Hello, ẹ ǹlẹ́. Ó ṣe díẹ̀ tẹ́ ẹ ti rí mi, ẹ má bínú, ẹ má bínú, ẹ ní bínú ni kò síbi tẹ́ jù ń sí. Ṣé ẹ rí gbogbo fóònù mi ní tí ń ring yún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ń ṣe ní ṣe gìrìn, gìrìn, gìrìn tán ní ha, Ṣúkútù ń bo ló gbà lọ, ẹ ní bínú ni o. Ṣé ẹ rí? N tó dé lóde tó ní a wá wò ó. N tí ó sì dé tó ní a wá wò ó ni mo lọ sùkúù ni. Ṣé ẹ mọ̀ pé bí èèyàn bá wà níbì kan, ó yẹ kí èèyàn máa bọ́n yí, nǹkan bá ń jẹ́ kí èèyàn máa jẹ́, kí èèyàn máa lánu. Torí ẹ ló jẹ́ kí n ṣe ohun tí mo ṣe, ohun tí mo ṣe lọ sùkúù tí mo ń lọ ṣe pé ó yẹ kí èèyàn máa kàwé. Wọ́n ní bí èèyàn bá, when you are in Rome, you behave like a Roman. Roman tó Roman gangan ló jẹ́ kí n gbọ̀nà sùkúù lọ. Torí ẹ lẹ ṣe rí mi. Wọ́n fẹ́ pààyàn sùkúù ni. Bá ṣe ń ka A, láwọn ka B, láwọn ka D. Ẹ bá rí ìwé tán gbé ńlẹ̀ ń lọ. Ah, Ọlọ́run o, wàláì, ọ̀tọ̀ báyìí. N mọ̀ bá ṣe fẹ́ kí èèyàn máa kà. Kódà kì í ṣe èèbó nìkan mo lọ kọ́. Mo tún lọ kọ́ Faransé. Ṣé ẹ rí ọdún tuntun ni, ọdún tuntun tá a bọ́ sí yìí. Ó yẹ kí èèyàn, ṣé ẹ mọ̀ pé gbogbo resolution tẹ́ ẹ ti ṣe láti ńgbà tá a wà ní December, ó yẹ tètè máa mú ṣẹ. January mọ̀ ti fẹ́ dópin, ó ti dá méjì báyìí. January ó ti dá méjì. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ̀ ní máa mu sìgá mọ́, tó ṣe pé abẹ́ síà lẹ fi, lẹ pamọ́ sí, ẹ lọ kó dànù dustbin. Ẹ kó dànù dustbin torí ńjọ́ kan ni ó gùn yín, tẹ́ kó nú abẹ́ bẹ́ẹ̀dì, tẹ́ mú sìgá ní ó di fìn ní resolution bá bọ́ ọ́nù gbó. Ẹni tó ní òun ò ní mọtí mọ́, sọrí gbogbo ògo tó hide sí ẹ̀yìn ibi tó ń kó ń tó fi ń fọ tọ́ílẹ̀tì sí lọ dànù. Tó bá dànù tán gan ni kó mú ọṣẹ kó fi gbo inú ìgò òun, kó wá sọ ìgò nù. Torí ńjọ́ kan ni ó gùn ọ́ tí nǹkan kan ó ṣe ọ́, tó lọ gbé ìgò jíìnì tó wá dà, tó máa dà á mú ìgọ̀rọ̀, ìgọ̀rọ̀, ìgọ̀rọ̀ sọ́fun. Ló bá di pé kí resolution kó bọ́nu dustbin. Ṣé ẹ rí resolution Ṣúkútù ní pé kó lọ sùkúù kó lọ kọ́ èèbó. Èèbó ń sì rèé, inú apẹ̀rẹ̀ ńlá náà kó, náà kó tán èkó lé ń lọ. Kódà wọ́n fún mi ní káàdì library tí ń lọ mọ́ fi kọ́ èèbó. Nínú apẹ̀rẹ̀ báyìí ni apẹ̀rẹ̀ àjàṣẹ́ ni náà kó èèbó ń sí. New Year resolution tèmi nu, mo sì ti bẹ̀rẹ̀ nu. Ń sì ṣe rí ńgbà tẹ́ bá máa fi, tẹ́ bá máa rí Ṣúkútù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí báyìí. Èèbó ní pẹ̀rẹ̀, ó sì sọ tẹ́lẹ̀ wọ́n lẹ́lẹ́ èèbó èkú lé. "Take me to the hospital" ni wọ́n mọ̀ wí, àjọ mọ̀ wí ni. Ẹ rí pé èèbó mi gan ti ń sweet lẹ́nu. Take me to the hospital. Yes, take me to the hospital. Wọ́n dáràn, ẹ̀yin gangan fúnra ara yín dáràn. Ńgbà bá bẹ̀rẹ̀ èèbó yìí, ah, Ọlọ́run o, ẹ gbà lẹ́ńgò téèkì. Ọ̀dà, mo ti dé nù, mo ti dé sí ní ọrùn. Ẹ mọ̀ rí mi ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ la mọ̀ jù, ọ̀sẹ̀ẹ̀sẹ̀ la mọ̀ bára wa sọ̀rọ̀. Ọ̀dà, mo ti ń sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ mọ́ sọ̀rọ̀ jù, ń mọ̀ rí ń bá, ẹ̀yin ní mọ̀ dé bá. Ó dàárọ̀ o. Láyọ̀ láàríra wa, mo ní ó dàárọ̀. Ó dàárọ̀ náà ni, ó dàbọ̀. Ó dàbọ̀.